Again, they cannot go there and tap it. So Yoruba has to go. Yoruba has to go. Sorry. Ìyàwó tó fẹ́ sọ́dọ̀ tó san dowry ẹ̀. Marriage tó ṣe fún adágbére ara wa. Bọ́mọ wá join ní sójà tó lọ sókè ọ̀yà, ọmọ agbókù ẹ̀ wá ní. Wà á ti ládé. Ọmọ tó ń fly jet, tó ń fly plane, tó yẹ kó lọ jòkó sí Amẹ́ríkà. The best bomber. Ẹ̀dẹ̀ ní ẹ fi ẹ wá ẹ reverse mọ́tò wá pa. Ẹ̀ní ká wá gbókù ẹ̀.
Arótilé.
Arotile. Then when you look at what happened to Idiagbon, when you look at what happened to Fajuyi, ọjọ́ wo ló ti ń pa àwọn èèyàn ńlá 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 wa? Ọbásanjọ́ is still alive because he's an Igbo man, because he's a puppet. He's a puppet. Wọ́n lè manipulate ẹ̀. Ọbásanjọ́ hate Tinubu Abíọ́lá títí ó fi kú ni. Ọbásanjọ́ hate Wọlé Ṣóyínká títí ó fi kú ni. Wọlé Ṣóyínká kò like ẹ̀, kò like Táyé Ṣọ́lárin. And these are great people. Hausa will love the Atiku that school ẹ̀. Atiku was a dispenser. Àwọn tó ń fọ egbò l'Àtíkù. Then ó tún kówó lọ́jọ́ yìí, ó tún kó lọ sí Potomac. Ó lọ tọ́jú owó sínú freezer. Ṣọ́mọ value owó? Then Buhari lọ. Ó ṣílẹ̀kùn north, wọ́n kó màálù wọlé. Port bí ta tí ìbò ti ń ta mọ́tò tàbí ta nǹkan ẹ̀ tí pa. Kò sẹ́ni tó lè gbé mọ́tò wọlé. Kò sẹ́ni tó lè gbé rice wọlé. Ẹ wá fi tírélà epo gbé rice wá sẹ́kọ̀ọ́, wá máa tà ní 100,000. Ẹ dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn tó wà ń sàlẹ̀ ń bí ẹ fẹ́ pa wọ́n ni. Do you want to kill us? Lẹ́tà tó gbé lọ kò ṣe mistake now. It's a normal thing. A lè mí, a lè sùn, a lè jẹun. And we are not bad people. There's Yoruba in Trinidad and Tobago. There's Yoruba in Brazil. There's Yoruba in London. Even in Maryland. Wọ́n ti fi Yoruba kọ́ driving license. We are so unique. Àwa la wá láti ilé, àwa la mọ ẹ̀kọ́, àwa la mọ ètò. Igboho is just like a Moses of our time. And when you look at the book of Exodus 3 and 4, 5, only why don't you mingle? He was trained in the palace. He can be living in the palace and stay there with comfort. Igboho was a car dealer. He was having his own company and he's doing fine before they kill his brother. Tẹ́ ẹ̀ bá kọ́ ẹ̀gbọ́n ẹ̀ kò ní jáde síta. Lẹ́nu rẹ̀ ní à ń lọ. Yorùbá ò dẹ̀ kì í ṣe ìgún tì. Yorùbá ò kì í ṣe ẹ̀kan lábọ̀. Tí Yorùbá fẹ́ ṣe nǹkan fẹ́ ṣe ni. So kò sí nǹkan tẹ́ fẹ́ sọ nídìí ẹ̀, ó láti gbé lẹ́tà lọ. Bó bá ṣe ń gbé kúrò mẹ́jẹ kó tún gbé lọ sí United Nations. Ká dẹ̀ máa retí ààbọ̀. Torí à ń ṣe Ìgbò tó máa fagídí ìjà, tó máa ń jòkúta sẹ́ni tó lòún jẹba. So we work with our sense. We don't work with our head.
Bàbá, mo visit bàbá Akíntóyè ní ibi tó wà. Nígbà tí bàbá yìí sọ̀rọ̀ dé sáà kan,
A máa sunkún ni.
Ó fẹ́ lè máa sunkún.
Kì í ṣe ọ̀fẹ́.
Ó ní nítorí pé ó ní kí n wo manifesto tí Awólọ́wọ̀ lò, ó lóun tóun wà lórí ìjókòó yìí lòun kọ́.
Ló kọ́.
Ó ní kí wá wo gbogbo bí bàbá Awólọ́wọ̀ ṣe fà á, bó ṣe tó gbogbo ẹ̀ pátápátá, tó nítò, tó létò, tó ní, tó dẹ̀ ṣeé ṣe. Ó ní sọ láwọn àtọ̀húnrìn wá yìí wá wá ń sìn, wọ́n wá ṣe kí ni, wọ́n wá kó wa sẹ́yìn ilẹ̀kùn.
How can Buhari be telling us around this age but the only person he can relate with is the Fulani?
Eh? Is the Fulanis.
Is Fulani part of Nigeria?
Eh?
We only have three legs: Igbo, Yoruba, and Hausa.
Ó dẹ̀ ṣọ̀nà, ó ṣọ̀nà láti bí lọ sí Niger.
Then you all the whole thing, you are just manipulating things. Certificate on his school law. And these people start their first girlfriend with making love to the cow and ram and donkey. And then you say we should be living together. Ah, oko bàbá àtọmọ ò lè wà, kó má làálàá. And if you say we want to live together, let's do it like Argentina. Let the center be porous. So kò sẹ́ni anybody tó fẹ́ lọ sókè nígbà tí o bá rí nǹkan mú bẹ̀. So we should give power to the people. Then let the local government stand. Let everybody stand. Let everybody know his rights. Then the bad dem fẹ́ ṣe játijàti, ẹ legalize wọn. Let everybody has gun. Let everybody has gun. And when you go to Kigali now, nobody can talk about tribal. At this jet age, we are still talking about tribal. We are still talking about animal colony, cow ministry. What the hell we talking about?
As a regional.
All the money they have stole everything. We should go on region. We have a television station ahead of time.
Regionalism.
We have everything. We know what to do. A man from Kano cannot police my village. A man from Kano cannot guide the palace of Alake because he will have the mind to do the right job.
That is it.
Then you employ somebody from Ondo to go to Tradok in Kaduna, and he can't speak Yoruba. He cannot speak Hausa. Look at how they wasted the police officers in the time of Goodluck Jonathan. They killed virtually all of them. They ambushed them because they don't know what they're doing. Look at Abu Salam. Look at how they stole the money. Look at Babangida. What are we gaining? What are we gaining? We should live. And this life is one. Life is just once. It's just once.
God will bless Igboho. God will bless Baba Akintoye. The Lord will prolong his life.
Amen.
Because he has to see this rebirth. The rebirth and the rebirth, the reawakening of learning is now. Now to go and read all the book GF Odujo gave to us. Ọbásanjọ́ wọ́n fagilé history. Báwo ló ṣe ó lè fagilé history? Everybody is history. What you did yesterday is history. What you did day before yesterday is history. Because normally sọ̀rọ̀ wọn. Look at how they annoyed June 12. Look at how they kill Abiola. Look at how they just manage the whole thing. Wọ́n pa Abiola tán, wọ́n lọ pé Ọbásanjọ́ wá kó wá jókòó, kó wá ṣe president. Wọ́n fi yẹn tù wá lójú.
Wọ́n fi tù wá lójú.
Àwọn oníkè ní tèmi ọ̀nà Abẹ́òkúta, ọ̀nà Ìbàdàn. Wọ́n tọ̀nà Ìbàdàn ṣe for 40 years.
Bàbá, ìhà tí president kọ sí ọ̀rọ̀ Akíntóyè, bàbá Akíntóyè professor àti Ìgbòho àti Yorùbá Nation yìí, ó ń kọ àwa ọmọ Yorùbá gidi, ó ń kọ wa lóminú sà.
Ẹsẹ̀ ó lè kọ́ yín lóyún mi nítorí ẹ̀ ìdìbò fún ẹ má bọ̀dá. Torí ìgbà tí Buhari wà mẹ́ ẹ̀já náà. Nígbà tí Goodluck Jonathan wà mẹ́ ẹ̀já náà. Then nígbà tí Babangida wà mẹ́ ẹ̀já náà. So ẹ má torí pé ẹ má fi gbòṣe gbòlé. So kò sí àtọ́fẹ́ kọ is the father of the whole nation. We are still under Nigeria. So kò sí nǹkan tó fẹ́ ṣe.
Ẹ̀bẹ̀ tí regionalism tó sọ ń pa ẹ̀.
And then gradually wọ́n máa lọ gbé constitutional conference tí wọ́n ṣe ní time Ọbásanjọ́. Constitutional conference tí wọ́n ṣe ní time Goodluck Jonathan, ká má kàn waste owó yẹn kàn kọ̀ọ̀kan lé lórí.
Ọdún keje ló ń lọ yìí, bàbá.
Yes, but why are you in a hurry? Àwọn tó ti kú ńkọ́? Why are you in a hurry? Ló bá lè dáyé o lè ṣe. If you want to lead us like Ojukwu, carry your gun, let us follow you. Yes, because kò sẹ́ni bọ́ọ̀dì nínú yín tó fẹ́ fọmọ ẹ lẹ̀ láti cause riot. Ṣé báwọn kan náà tì mọ́lé tó ń dákú ní cell yẹn for bad governance, tó ń stage dídákú. Dídákú ò ṣe ẹ̀kọ́ tẹ́lẹ̀ lè stage. Èèyàn fi ń kú kékeré náà. Àbọ̀ fẹ́ kú díẹ̀ díẹ̀, kò sí mọ̀ nígbà bẹ́ẹ̀. So that is it. Ẹ má lẹ́ anybody lérí. Ẹni nǹkan tó lè fa, tó lè ignite, because everybody ti gba náà sára. There is anger everywhere in the world.
Everywhere.
Then who brought the anger into your life is yourself. Because ó ń ṣe nǹkan tágbára ẹ̀ ò tó. Ẹlòmíì jówó láláúsá, ó fẹ́ kọ́lé sí Ìgàndò. Ní salary tó dẹ̀ mú kò kọ́lé, òun jí diesel tà ní. Ó láwọn Sanwó-Olú, wọ́n jí owó lọ́fíìsì. Diesel tó ní kó wọn náà máa jí tà. Then mọ́tò tó ń gbé lọ tó lọ fi tó lọ kẹ́rù wá, ó lọ fi ń kẹ́rù lọ́nà, ó tún jí mọ́tò lọ cancel lọ. Ó tún bribe wọn. Then báwo la ṣe fẹ́ dé lọ síwájú? Wo nǹkan táwọn ọmọ mínímà àti lágbájá. Mo sọ fún lágbájá lọ́jọ́ yẹn pé kò ní lẹ́mìí gígùn bó ṣe ń ṣe yẹn. Gbogbo nǹkan burúkú tí mínímà ṣe tó sá lọ jọba nínú ìrà ìbò ẹ̀ lọ́hùn òun ló tún gbélẹ̀. Kí ni army fẹ́ ra jet fún nígbà tá ní air force? Tí sójà bá ń lọ, tí air force bá ń lọ lókè, sójà máa lọ nsàlẹ̀, then navy á máa lọ ní omi. Kí la tó wá débẹ̀? Wọ́n fẹ́ di owó. Ṣé ẹ̀mí ẹ̀ náà ń sìn? Ṣé ẹ̀mí lágbájá náwó tó jí náà ń sìn? Ó fẹ́ farawé mínímà, ó fẹ́ farawé Buratai. Lẹ́yìn kí la fẹ́ gbà ń di ẹ̀? Ṣé kí lèèyàn fẹ́ gbà nínú àìṣòdodo? Ewu ló mẹ́nu àìṣòdodo náà.
Olóyèdè tí bàbá president wa gbé síbà as acting chief
Òun ló máa ṣe, kò sẹ́ni tó wá àti òun ló máa wà lọ́kàn fi gbé wọlé ni. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
But òun náà sì ní running, I mean, coursemate kan tí ó jẹ́ Igbo, tìyẹn dẹ̀ ti jẹ́ lieutenant already.
Ẹ sà, nígbà tí Buratai débẹ̀, wọ́n gbé Buratai wá, gbogbo àwọn ọ̀gá Buratai náà retire. Then nígbà tó tún gbélé wá, gbogbo àwọn tó bá wà lókè náà máa retire. Then kí ló kàn ẹ́? That's the military tactics. So kì í ṣe oyè lé náà ẹni tó ń múná mú yẹn. Then ayé ni Eli wà tó ń fi mú Samuel. So àwọn nǹkan tí ọkàn yín ni tẹ bá busy lóko, tẹ bá lọ yáwó ní báǹkì, tẹ ń sin ẹran, tẹ ń sin ẹlẹ́dẹ̀, tẹ ń sin gbogbo ẹ̀, ò lè rántí gbogbo wọ̀nyí. Anybody tó bá ti ló mọ̀ nípa ìjọba, ìjọba ló máa pa. When you rise through the government, you die by the government. That's it. But ó nígbà tí àwọn ọmọ Lọ́ọ̀tì kúrò nínú ọkọ̀ tí omi fi pa ayé rẹ́, ó nígbà tí wọ́n máa fi settle sísàlẹ̀, ó náà bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ àgbẹ̀. Go and use your hand to do something. Do something. Let everybody do something. Má jẹ́ kí ọkọ ọmọ ẹni kó bá wọn daddy bá èèyàn mẹ́rin ló tún lè ra búrẹ́dì nísìn. Búrẹ́dì tẹ̀ fi ń ta yín lọ́jọ́ yẹn. Ṣé kò dọ̀gá yín? Ẹ̀gẹ́ ṣe ṣe nínú ilé ẹ tó bá powder ẹ̀gẹ́ tó pọ̀ nǹkan tó fẹ́ pò mọ́ ẹ̀gẹ́ tó sá tó gbẹ, ó ṣe é ṣe búrẹ́dì nínú ilé ẹ. Nínú Amẹ́ríkà, ní London, machine wà tó ń fi ṣe family bread. Tó bá ti jẹ búrẹ́dì tó máa jẹ ní Saturday, wọ́n á pò, wọ́n á fi síbẹ̀, wọ́n á plug ẹ̀ mọ́ náà. Tó bá di Saturday, wọ́n á gbé jáde, àbí? That is it. So àwa la ṣe lọ sọ́dọ̀ bakery Ta lọ sọ́dọ̀ vicar torí pé àmọ́ kan tá ń ṣe. Anybody tó bá dẹ̀ ní first class University of Lagos, wọn rádaràda ló ń gbẹ̀yìn wọn, because iṣẹ́ first class kan máa wá káàkiri níṣẹ́ tí bàbá wọn dálẹ̀ kan tó lé tó mú wa léètì débi tàdé lẹ́nu ni.
Bandit lóko, bàbá.
Ẹ̀sà, kò sí bandit láyé àtijọ́. Àwọn Oǹdó ló ń ṣe gbọ́mọgbọ́mọ lóńdó State, tó lọ ń gbóbìnrin, tó ń lọ yọ ọmọ lẹ́yìn èèyàn. Tó dábàá dẹ̀ fẹ́ lọ sóko, a máa ń lọ in bulk ní in block pẹ̀lú dé ilẹ̀ Ìgbò, dé ilẹ̀ Haúsá. A máa ń gbébọn tẹ̀lé ìyàwó wa lọ ni. Tó bá roko lọ́wọ́, ìbọn wà nìkan, a máa kéwéle tó tí wọ́n bá dẹ̀ yọ jáde àti fèsì ara wa. Bandit látọdún wo? Ọjọ́ wo làwọn bandit ti lọ? Àwọn ìkùnfẹ́ fi kẹ́wọ́. Ó dàbí ọni tí ìyàwó ẹ̀ ó ní ìyàwó òun náwó jù. Àwọn olówó àmẹ́ kọ́ sọ̀kalẹ̀, wọ́n bá kọjá yìí, wọ́n kọ́ sọ̀kalẹ̀, kọ́ kúrò bẹ́yẹn. Wọ́n rude, wọ́n lè lọ sẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì Adébóyè kan máa sọ̀rọ̀ ni. So it's just very simple. So when you look at all those things, it's a very normal thing. Àwa láti ṣí Psalm 11 verse 3, ó ní tí ìpìlẹ̀ bá ti bàjẹ́.
Lọ́dọ̀ yóò ṣe.
Ẹ tó marry tíyàwó ẹ̀ ò mọ́wọ́ wá, ẹlòmíì marry ìyàwó pẹ̀lú oyún pé bàbá ìjì méjì ló gbé Ghana must go méjì àti Dunlop, wọ́n dẹ̀ ń bú Tinubu ń sìn. Lẹ́nu ẹlòmíì pẹ̀lú inú wa, ọkọ̀ gẹ̀dẹ̀ ló bá tẹ̀kọ́, inú ọ̀gẹ̀dẹ̀, inú ògiri ló sùn. Àwọn òbẹ́sẹ̀rẹ́, àwọn olórin wọ̀nyí, èbúté ẹlẹ́fun náà sùn lórí káńtà inú ọjà abẹ́ náà ti máa ń lùlù tó fi jọ́kẹ̀dẹ̀ àwọn rẹ̀. So anything téèyàn bá ṣe, Ọlọ́run máa fà mí sí ni. Bọ́tẹ́ ẹ̀ ṣe nǹkan kan, ẹ̀dẹ̀ ní kọ́lọ́run fà mí sí nǹkan kan. Ẹni tó bá ti màdúrà gbà kò ń lówó lọ́wọ́, torí a máa fàdúrà lé àwọn áńgẹ́lì káàkiri, torí Ọlọ́run dẹ̀ ti nǹkan tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti ṣe, ó ti ṣe kó tó béèrè. Ọlọ́run ò ṣe mistake. Tó bá jẹ́ o fẹ́ sanra, tó bá ti wà nínú gene ẹ̀ kó máa sanra, kó máa sanra. O bá máa mu Bournvita, kó máa jẹ Milo, kó máa jẹ ẹsẹ̀ ẹran, imú ẹran, wà á ti rí gbẹkú náà ni. So it's just simple. The church tàtún wá gbé lórí yìí ń sìn wàrà ọ̀dọ́ tí ń reduce ń sìn o, ebi ti ń lé àwọn èèyàn kúrò church. Then by God grace, gbogbo àwọn tó bà public school jẹ́, lágbára Ọlọ́run, ká tó rí ìwòye ọdún tó ń bọ̀, wọ́n á máa ti school wọn, torí wọ́n kọ́ máàkì fáwọn ọmọ wọ̀nyí ni wọ́n wúlò tó ń bá ṣe tán. Kí lẹ rí? Kí ló wà ní private school? Àwọn tó jówó ìjọba. Church fẹ́ ṣe church ẹ̀, church fẹ́ ṣe school, individual fẹ́ ṣe school. Kí ló ṣẹlẹ̀ sí school sẹ́yìn ti jáde? Ẹ máa ń kọ́ máàkì ṣe gbogbo ẹ̀, àṣírí wọn máa tún sí, wọ́n máa sá lọ, church náà máa jòrò. Ìkórè torí táwọn èèyàn ń ṣe káàkiri yìí ń sìn, gbèsè náà fi ń ṣe. Ẹlẹ́ran pàpà tí ń wọ sùtánà, wọ́n ṣe ń ná wọn lówó ló máa gbowó ẹ̀ tó bá ń lọ. Mo ti sọ tẹ́lẹ̀ 20 years ago pé before 2030, àní ṣèkórè mọ́. Founders Day la máa ṣe. A kò máa sọ oúnjẹ ká lọ fún àwọn aláìní ká kúrò ń bẹ̀, because ìkórè tá a ṣe yẹn, alága wo la fẹ́ pè ta lè rí 500,000 láàrin church? Kò sí. Then àwọn alága yẹn pàápàá tó ń bá kọ́ sọ́pàá alága, wọ́n ti jáde lọ, wọ́n lọ́tọ̀, wọ́n lọ máa flush omi nínú toilet bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ yàgbẹ́, wọ́n ò lè yàgbẹ́, wọ́n tún waste omi wá. So these are the things tàlántàn owó ta dá ní church náà ṣe bẹ́ẹ̀ ni tó lead church náà ló ń ná. Ẹ̀dẹ̀ parọ́ mọ́ Jésù pé ẹni Jésù ní ká dáwó, Jésù ní ká ṣe revival. Àwọn ló fẹ́ revive? Ẹni tẹ́bi ń pa oṣooṣo lè revive fún mi? Ẹni tẹ́bi ń pa ṣó lè ṣàlùlùyà méje? How we discipline ourselves?
Obi pàápàá sọ pé this night vigils èyí, ó ní tó bá jọ̀ọ́ ló wà níjọba, ó lóun máa convert ẹ̀ sí night shift níbi iṣẹ́, pé church, church, church.
Obi ò ní certificate. Obi ò ní school cert. Obi is a drug peddler. Gbogbo owó ẹ̀ wà ní Panama.
Ẹ sà, nǹkan tó ń sọ.
When you are talking, ẹni tó fi tipátipá wá di influential person, Obi ṣe ritual tó fi débi tó dé ni. Obi ó ṣe ritual lọ́dọ̀ Ojukwu ní APGA, ó búra, ó ṣe gbogbo ẹ̀, ó fẹ́ pèsè ra ẹ̀. So what are we talking? And when you look at the book of Acts of the Apostles 23 verse 13, ó ní mi ò ní jẹ, mi ò ní mu, òtítà bá pa Paul. Ó ti ṣe wọ̀nyí kọjá náà. Bí yóò bá jọ̀rọ̀ internet ló fẹ́ mọ Obi, níbo lòbí ti ń bọ̀? Tó ń lo sẹ́fẹ̀ product EndSARS ní náà.
Productivity tí kò sí, there is no production anymore in Nigeria. Mo dẹ̀ believe pé kì í ṣe èmi, kì í ṣe ẹ̀yin tẹ́ jókòó yìí, kì í ṣe àwa tá a wà ń bì yìí la kọ́ ọ̀sẹ̀.
Àwọn la kọ́ sẹ́.
Bí kò ṣe Ẹ sà.
Ẹ̀sẹ̀ àwọn la kọ́ sẹ́. Ẹ̀sẹ̀ àwọn la kọ́.
Ẹ bá wọn jí owó.
Ẹbí mi kan.
Mi ò bá wọn jí owó.
Ẹbí ẹ̀ kan ti jí rí. O mọ gbogbo ẹbí ẹ̀. O mọ ẹbí ẹ̀, o mọ gbogbo ẹbí ẹ̀. Ẹbí ẹ̀ kan ti jí rí. Wọ́n ti fi tọ́ ẹbí ẹ̀ kan ló. Ìfún kò tiẹ̀ jẹ́ kó wá sọ́dọ̀ wọn. Ta ló mú ọ wá látàbúlé? Ò lẹ́bí sábúlé tẹ́lẹ̀ ni, ò lẹ́bí sèkó ni. Ta ló wá sèkó wá? Ta ló wá sábúlé wá gbé wá sèkó? Ipò. A máa sọ pé kò easy. Wọ́n sọ bẹ́ẹ̀ o, gbogbo wa la jẹ̀bi o. Gbogbo wa pátápátá la jẹ̀bi. Tó bá ń wá wíjàre, Ó lè rí ìjọba àrùn o. Àlàáfíà jàre, ó yá.
Ẹ ṣé, bàbá.